الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله خير الأسماء. بسم الله رب الأرض والسماء. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. اللهم صل وسلم وبارك على حبيبك سيد الورى سيد البشرية سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba náà tí ó ṣe wà kù di òní. Òun náà lọ́ba àná, òun kan ṣo náà lọ́ba òní, òun náà ló sì máa jọba títí láéláé, tẹ́lòmíì ò ní máa jọba nígbà tí ó bá ní kí nǹkan kan kó má máa bẹ̀ mọ́ lórí ilẹ̀ ayé. Nígbà tí nǹkan kan ò bá ní sí mọ́, òun nìkan náà lọ́ba àṣọ tí ó máa jọba lórí gbogbo ohun tí ń jẹ́ ẹ̀dá pátá yányá. Ọba nì náà lọ́ba tí a fi ọpẹ́ fún, ọba nì náà lọ́ba tí a fi yìn fún, a fi ògo fún, a sì fi àwọn oríkì rẹ̀ a fi kì í. Ìkẹ́ Ọlọ́run ọba nì, ọlá rẹ̀, ọlá rẹ̀ kó máa bá aṣáájú ẹ̀dá Nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni náà tí Ọlọ́run bá gbéǹde kó máa jẹ́ ìbẹ̀rẹ̀ àti òpin fún gbogbo àwọn òjíṣẹ́ látọ̀dọ̀ wọn Ọlọ́run ọba sí gbogbo ayé. Ìkẹ́ Ọlọ́run kó máa bá Nàbí wa náà, àtòun àti gbogbo àwọn aráalé rẹ̀ àtàwọn ẹ̀mẹ̀wá rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n gbà fún lójú ayé rẹ̀ àtàwọn tí wọ́n tún gbà fún lẹ́yìn rẹ̀. Abẹ́lẹ́ ọba nínú ìyọ́nú rẹ̀, ìkẹ́ni kọ́lọ́njọ́ kárí gbogbo ẹnìkan wa tí à ń gbọ́ wa ní tilé tó kó. Bákan náà, atara ààyè yìí, atọrọ fún gbogbo àwọn ẹni Ọlọ́run bá tí wọ́n ti lọ, àwọn ẹni ire tó ṣe wípé pàtàkì ni wọ́n lọ́dọ̀ Ọlọ́run bá tó dá wọn, tó wá fi iṣẹ́ pàtàkì rán wọn wá sáyé, tí wọn sì kùn ńlá láti jẹ́ṣẹ́ náà gẹ́gẹ́ bó wọn Ọlọ́run bá ti nífẹ̀ẹ́ sí kí wọ́n jẹ́. Gbogbo wọn bẹ́ẹ̀ tí wọ́n ti wà lọ́dọ̀ Ọlọ́run bá, Ọlọ́run bá ṣàlékún kẹ́gẹ́ fún wọn o. Gbogbo wọn bẹ́ẹ̀ ní gbogbo orígun mẹ́rin àgbáláyé tí wọ́n ti wà lọ́dọ̀ Ọlọ́run, bá kẹ́ wọn, bá gẹ̀ wọ́n. Ní àdáyanrí bàbá wa tí ó ṣe pé àwọn náà ni wọ́n jẹ́ ìpìlẹ̀ ibtisasi dáwàtul Islamiyya ní ìlú wa tí a wà yìí, lórílẹ̀‐èdè Republic of Benin tí a wà yìí, bàbá wa Ṣítù Sani, Ọlọ́run dákun bá ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún wọn o. Ọlọ́run bá yọ́nú sí wọn, bá ṣàlékún ìyọ́nú rẹ̀ fún wọn. Ọlọ́run bá wa ṣe sàárè ní àbàtà àlùjánnà fún wọn. Ọlọ́run jọ́ gbẹ̀ǹde bá a dà ń pọ̀ mọ́ àwọn ọmọlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Báyìí tọrọ fún wọn náà látọ̀ fún gbogbo àwọn ẹni rere bẹ́ẹ̀ tí wọ́n ti lọ káàkiri gbogbo àyè láyé. Bákan náà tọrọ fún khalifa àwọn náà tí wọ́n ti lọ sọ́dọ̀ Ọlọ́run bá kẹ́ wọn, bá gẹ̀ wọ́n. Àwọn tí wọ́n wá kù láyé láwọn ẹni rere, láwọn tá a mọ̀ àtàwọn tá a mọ̀, Ọlọ́run bá dúpẹ́ fún wọn, bá ṣàlékún ẹ̀mí gùn àlàáfíà fún wọn, bá ṣàlékún kẹ́rẹ̀ àmójútó rẹ̀ fún wọn Ọlọ́run. Bákan náà, látara bí àtọrọ fún ẹni tó wá gẹ́gẹ́ bí mùdírù wa àgbà ní Markazul Ulum ní ìlú Sakete, Ọlọ́run dákun bá ṣàlékún àdótì fún wọn, bá ṣàlékún kẹ́ fún wọn, bá ṣàlékún àmójútó fún wọn. Látara tí wọn àtọrọ fún àwọn tí wọ́n jẹ́ wàkílù wọn náà, Dr. adarúkọ mùdírù tí wọ́n jẹ́ Dr. Abdulhamid Shitu Sani. Bákan náà ẹni tó jẹ́ wàkílù wọn Dr. Abdulrahim Shitu Sani. Bákan náà ẹni tó jẹ́ gẹ́gẹ́ bí musajjila am fún jamia náà tí ń bẹ nílùú Sakete, Ọlọ́run dákun, tí wọ́n jẹ́ Dr. Abdulmumin Shitu Sani, Ọlọ́run bá dúpẹ́ fún wọn, bá dó tí wọ́n bá kún wọn lọ́wọ́, má fẹ́ nìkan kan wọn lẹ̀. Látara àwọn tá a dárúkọ, àtọ̀run gbogbo àwọn tó jẹ́ ẹbí bàbá náà pátápátá yányá, gbogbo àwọn ọmọ àtọ̀rọ̀mọdọ́mọ bàbá wa Shitu Sani, Ọlọ́run bá mójútó gbogbo wọn o, Ọlọ́run má fẹ́ nìkan kan wọn lẹ̀ láì mójútó.
Aláì tóbi rẹ̀ lọ látara tí wọ́n tọrọ fún gbogbo àwọn ilé àwọn ẹni rẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ àrólé ń bẹ̀, Ọlọ́run bá dúró tí wọ́n, bá ṣàlékún dáadáa fún wọn, bá ṣàlékún àdó tirẹ̀ fún wọn. Látara ipa tọrọ fún gbogbo àwọn ẹni rẹ̀ pátápátá, tọrọ fún gbogbo ẹnìkankan wọn náà tí à ń gbọ́ wa ní tilé tó kó, lọ́kùnrin wa, lóbìnrin wa, lọ́mọdé wa, lágbàlagbà wa, akẹ́nìkankan wa pé kí Ọlọ́run bá kí ó túbọ̀ máa mójútó wa, kó sì bọ̀ máa ṣàlékún ìkẹ́ rẹ̀ àtàlékún ìyọ́nú rẹ̀ àti àlékún ààbò rẹ̀ kó máa ṣe fún ẹnìkankan wa lápapọ̀ káríkárí. Gbogbo àwọn tí wọ́n jẹ́ alámòójútó ilé iṣẹ́ tá a wà yìí, Sunna TV ní Republic of Benin ní ìlú Kotonu ń bí, gbogbo ẹ̀yin òṣìṣẹ́ ń bẹ̀, Ọlọ́run dákun, látòrí mánéjà àgbà dórí sẹ́kẹ́tìrì dórí gbogbo ẹ̀yin tí ẹ̀yin ṣàmójútó iléeṣẹ́ náà, Ọlọ́run dákun bá mójútó ọ̀rọ̀ tẹ̀yin náà, Ọlọ́run má fọ̀rọ̀ yín lẹ̀, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ yín mẹ́hẹ̀, Ọlọ́run bá dúpẹ́ fún yín wọn láti tóbi Ọlọ́run ọba. Gbogbo ẹnìkankan wa kíra wípé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh. Adúpẹ́ fọlọ́run ọba náà tí ó tún jẹ́ kí á ríra wa kí, tó tún jẹ́ kí á ríra wa pàdé lónìí ní orí ètò wa, ètò yín, tí ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ ìfi òye Ìsìláàmù yé ni, ìtànmọ́lẹ̀ Ìsìláàmù sí gbogbo ìletò kọ̀ọ̀kan, sí gbogbo ilé kọ̀ọ̀kan, sí gbogbo ìlú kọ̀ọ̀kan, sí gbogbo àyè kọ̀ọ̀kan, látàrí àgbékalẹ̀ tí wọ́n gbé kalẹ̀ lórí Sunna TV yìí. Gbogbo wa tí aláǹfààní pé ká tún máa pàdé lónìí, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bá tó ṣe bẹ́ẹ̀ fún wa, àsìkíra wa pé a kú ìfọkànsí, a kú ọ̀rọ̀ àdínì, a kú iṣẹ́ ládàá, a kú ìtẹ̀lé ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó jẹ́ kó yé wa pé at-ta'lim minal mahadi ila lahad, pé a máa kẹ́kọ̀ọ́ nípa ìṣẹ̀mí ayé, a sì máa kẹ́kọ̀ọ́ nípa ntọ́lọ́run bá torí ẹ̀dá wa sáyé tí ń ṣe ẹ̀sìn. A máa kẹ́kọ̀ọ́ nípa rẹ̀ láti ìgbà tí wọ́n bá ti gbé wa sáyé títí dìgbà tá a fi fi ayé ọ̀hún lẹ̀. Gbogbo wa náà tí a dó lórí bẹ́ẹ̀ tí à ń wo Sunna TV lóòrèkóòrè láti lè ṣàǹfààní lórí àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó ń gbé wá nínú ààyè náà, Ọlọ́run dákun, ẹnì kankan wa, Ọlọ́run jẹ́ kó yé wa, Ọlọ́run jẹ́ ó ṣe wá láǹfààní, Ọlọ́run jẹ́ ká bá mi tó lérè àtayé wa àtọ̀run wa, Ọlọ́run jẹ́ ó dùn jù yín lọ, Ọlọ́run ṣe ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ètò wa lónìí yóò máa dá lórí àkọlé ọ̀rọ̀ kan, àkọlé tí ó já sí pé ní èdè Lárúbáwá wọ́n pè ní kayfa ta'amul rasul ma'a ahlil kitab, tí ń já sí pé a ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ lórí báwo ni Ànábì wa Muhammad, ìhà wo ló kọ sí àwọn tí wọ́n jẹ́ àwọn ẹlẹ́sìn tí ànábì bá láyé ṣáájú kí òun tó dáyé, ìhà wo ló kọ sí wọn, irú ìbáṣepọ̀ wo ló bá wọn ṣe, báwo ni ó ti rò pọ̀ mọ́ wọn sí, báwo làwọn náà ṣe rò pọ̀ mọ́. Nínú ọ̀rọ̀ yìí, gbogbo wa náà láti mọ̀ pé Ànábì wa Muhammad sallam òun náà ni òjíṣẹ́ ìgbẹ̀yìn tọ́lọ́run bá gbéǹde sí gbogbo ayé. Àwọn tó wá bá láyé nínú àwọn tí wọ́n ti ń ṣe ẹ̀sìn kan ṣáájú rí, àwọn náà ni Kùránì pé orúkọ wọn, ó yà wọ́n sọ́tọ̀ nínú àwọn ìran ẹ̀dá tó ṣe pé wọ́n ní ìlànà kan tó ń gbà sí lọ́hùn ṣáájú kánábì wa Muhammad tó dé, àbí wọ́n ní ìlànà kan tí wọ́n ń gbà wólẹ̀ fún Ọlọ́run Ọba, àbí wọ́n ní ìlànà kan tí wọ́n ń tọ̀ wípé òun náà ni ìlànà ìjọsìn lọ́dọ̀ ní tiwọn. Ọlọ́run wá dídí ya àwọn tó ṣe wípé wọ́n dì mọ́ ìwé ànábì Musa àti ìwé Ànábì Isa alayhi masalatu wasalam, àwọn tí wọ́n dì mọ́ ìwé àwọn ànábì méjì tá a dárúkọ yìí, ìgbà tánábì dé tó bá wọn láyé, ó bá wọn ṣe débi pé ìwé tọ́lọ́run bá fi ránṣẹ́ sí Ànábì wa Muhammad sallam, ó fún àwọn ìran kìíní kejì nì, ó fún wọn lórúkọ tó ṣe pé a máa fi orúkọ nìdáàmú yàtọ̀ sí ìran àwọn ẹ̀dá míì tí wọ́n tún ń sin náà bá nílànà míì tí í ṣe ìlànà tí Ọlọ́run ọba àlekíọ́lá tó làálẹ̀ fún wa. Àwọn ìran èèyàn yẹn tó ṣe pé wọ́n dìrọ̀ mọ́ ìwé ànábì Musa àbí ìwé Ànábì Isa, àwọn méjèèjì ni Kùránì máa ń pààrọ̀ orúkọ wọn, ló porúkọ wọn ní Ahlul Kitab fún wa. Láàyè nínú àwọn àyè nínú Kùránì, Ọlọ́run bá sọ pé yá Ahlul Kitabi. Níbòmíì nínú Kùránì, Ọlọ́run bọ́ pè wọ́n ní yá ayyuhal ladhina utul kitab.
Orúkọ méjèèjì yìí lọ́lọ́run máa fi ń pè wọ́n. Wọ́n fi jẹ́ sí pé tá a bá wọnú Suratul Imran nínú àyà 64, Ọlọ́run bá ṣàlàyé fún wọn bẹ́ẹ̀ pẹ̀lú orúkọ tó fi pè wọ́n. Ọlọ́run ọba alekiola ní pé ó ń sọ fún Ànábì wa Muhammad, ó dojú ọ̀rọ̀ kọ ibi kó bá wọn sọ̀rọ̀, ó ní kul ya ahlal kitabi ta'alaw ila kalimatin sawa'in baynana wa baynakum. Ó ní Ọlọ́run ọba alekiola ó forúkọ wọn pè wọ́n wípé rẹ Muhammad, pè wọ́n sí pòye wọn sí ní tí ò fẹ́ yé wọn, pàkíyèsí wọn síbi tí wọ́n kùn ńlá láti mọ̀, tó sì já sí pé ń bẹ nínú ìwé ọwọ́ wọn bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọjọ́ gorí ọjọ́, ọdún gorí ọdún, nípa àwọn ẹ̀kọ́ ìlànà Ọlọ́run bá ti ń bẹ́nu ìwé ni ó di pé ó dohun tó bẹ̀rẹ̀ sí mẹ́hẹ̀, àbó dohun tó bẹ̀rẹ̀ sí yòrò, àbó dohun tó bẹ̀rẹ̀ sí ṣá, tó bẹ̀rẹ̀ sí gbó, débi pé ọwọ́ ti bẹ̀rẹ̀ sí wọnú ìwé wọn. Ọwọ́ tó wá láǹfààní àti wọnú ìwé wọn ni ó jẹ́ kí àwọn nǹkan míì máa yọ kúrò ń bẹ́ẹ̀. Gbogbo tó ti wá yọ kúrò ń bẹ́ẹ̀ ni tí ò yé wọn mọ́ ẹ̀ wá pàkíyèsí wọn sí pé ẹ wà báyìí ló ti rí, nítorí pé ànábì tó ní tíra tẹ sọ pé àbí ànábì tí Ọlọ́run bá fi tíra tẹ tẹ̀lé ni tó fi rán ni, àtẹ̀mí àti ẹ̀ ibìkan náà nípìnlẹ̀ wa. Al-anbiya'u mishkatun wahida. Ìrẹ́ mọ́ ìgbà tó wá rí bẹ́ẹ̀, Muhammad wá ń pè wọ́n pé ẹ wá, ìkankan náà lèmi àtàwọn tó àtẹ̀yìn tẹ̀ tẹ̀lé ànábì Musa tẹ̀ ń jẹ́ Júù Yahudi, àtẹ̀yìn tí ẹ tẹ̀lé ànábì Isa tẹ̀ ń jẹ́ Christian, ẹ̀yin Nasara, ìkíní kejì yín, ẹ̀yin tí ń bẹ nínú ìwé yín yẹn, òun náà ni tí mo wá láti wá ṣàlàyé rẹ̀ fún yín, mo wá láti wá yẹn náà rẹ̀ fún yín, mo wá láti wá tìtàn mọ́lẹ̀ sí gbogbo ohun tó ṣòkùn fún yín bẹ́ẹ̀ tó ṣe yí pé ó ti parẹ́ fún àwọn ìdí kankan. Ta'alaw, Ọlọ́run bá alẹ́ lọ́wọ́ sọ fún mi pé kó pè wọ́n ẹ pẹ̀lú ìlànà tọ́lọ́run ọba àlekè ọlá tó gbà sọ Kùránì kalẹ̀, tọ́lọ́run ọba gbàgbé kalẹ̀, tí ó fi máa jẹ́ ìmọ̀nà, tí ó sì máa fi lè jẹ́ ìríran, tí ó sì lè fi máa jẹ́ ìró òdùnnú fún gbogbo ẹ̀dẹ́ yẹn pátápátá yányán. Ẹ wo ìlànà tọ́lọ́run bá ní kánábì gbà pè wọ́n. Kul ya ahlal kitab, ìrẹ́ Muhammad, pè wọ́n pé pè wọ́n pẹ̀lú orúkọ tó tọ́ sí wọn, pè wọ́n pẹ̀lú àlàjẹ́ tó bá wọn mu, má kà pè wọ́n lásán, má kà pè wọ́n ṣá. Kul ya ahlal kitab ta'alaw ila kalimatin sawa'in baynana wa baynakum alla na'buda illa Allah. Àwọn náà ní pé pè wọ́n pé ẹ wá, ayé tẹ́ ẹ wá yìí, Ọlọ́run ọba tó nẹ̀yìn àtayé tẹ́ ń bẹ́nu rẹ̀ àti gbogbo ohun tó ṣe lẹ́ṣọ̀ọ́ fún yín bẹ̀, òun náà lẹ gbọ́dọ̀ wá sìn. Ìlànà tí a wá gbà sí leléyìí, ṣàlàyé bẹ́ẹ̀ fún wọn. A gbọ́dọ̀ sí nǹkan mi o, a sì gbọ́dọ̀ wólẹ̀ fún nǹkan mi yàtọ̀ sọ́lọ́run ọba yẹn. Wala nushrika bihi shay'an, a gbọ́dọ̀ wórogún pẹ̀lú rẹ̀ o. Lẹ́yìn ìgbà tá a bá wá dúó, tá a bá dúó rẹ bẹ́ẹ̀, tá a bá bá wórogún, wala yattakhiza ba'duna ba'dan arbaban min dunillah. Lẹ́yìn náà, a gbọ́dọ̀ wá sọ́ra wá di bàbàrà lórí ilẹ̀, táwa ríra wa nípò kan bẹ́ẹ̀ ni pé àwa náà ti dépò ipò tán tán, àti dépò ipò tán pátá, kò tún sí nǹkan míì lẹ́yìn ibi tá a dé yìí mọ́. Bẹ́ẹ̀ sì ni irú àkìjẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run bá nìkan ló ní. Òun lọ́ba tó nìyí tó lọ́hùn gbogbo ibi tí ojú ò lè dé, títí ò lè dé, tó ọ̀rọ̀ èèyàn lè dé, tó òye ọmọnìyàn ò lè dé, Ọlọ́run bá ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin ò gbọ́dọ̀ wá ríra yín pé ẹ ti wá tó tán, ẹ ti débẹ̀. Nígbà tí wà Muhammad tó bá sọ báyìí fún wọn, fa in tawallaw, tó ń bá wá kọ̀, tó bá gún rí pẹ̀lú gbogbo ìlànà tá a ní kò gbàṣẹ àlàyé fún wọn tó gbàṣẹ fún wọn yìí, fa in tawallaw faqulu shahadu bi anna muslimun. Nígbà tó bá takú, tó bá gún rí síbẹ̀síbẹ̀, má bá wọn jà. Ìyẹn tó kàn jẹ́ kó yé wọn náà ni pé ó wàá fi ẹ̀rí ọ̀rọ̀ rinlẹ̀ fún wọn yín pé ó dà àwọn wí fún yín o, ẹni ní ẹsẹ̀ pé ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ gbà o, bẹ́ẹ̀ bá wá, bẹ́ẹ̀ bá fẹ́, bẹ́ẹ̀ kọ̀, Ẹni tí ẹ máa mà wá sí òun náà ni ẹni tó juwọ́ ju sẹ́lẹ̀, tó ju àlámọ̀rí rẹ̀ pátápátá ilẹ̀ fọlọ́ ọba tó ní, ọba tó ní wá tó nẹ̀yìn náà. Tá bá wo bẹ̀rẹ̀ àyà yìí, orúkọ àkọ́kọ́ nínú orúkọ méjì tí mo sọ pé ń bẹ fún àwọn tí wọ́n ti ń ṣe ẹ̀sìn pẹ̀lú wí àwọn ànábì Ọlọ́run ṣáájú kí Islam tó dé, orúkọ méjì tí Ọlọ́run bá fún wọn, orúkọ àkọ́kọ́ lélẹ̀ lákọ́rí níbẹ̀rẹ̀ àyà yìí. Bákan náà, tá bá lọ sínú Suratul Nisa, á torí ní ààyè ibi tí Ọlọ́run bá ti pè wọ́n pẹ̀lú ìlànà tó máa ń gbà pè wọ́n ní orúkọ ẹlẹ́ẹ̀kejì, a lè sọ pé a máa fi ń pe àwọn tí wọ́n sin ẹ̀sìn àwọn ànábì Ọlọ́run tó wá ṣáájú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá ń sọ fún aláyè yẹn nínú Suratul Nisa nínú àyà 37. Ọlọ́run bá ní pé, àbí 47, Ọlọ́run bá lè kí ọlá ní pé ya ayyuhal ladhina utul kitaba aminu bima nazzalna musaddiqan lima ma'akum. Ọlọ́run bá lè kí ọlá ní pé kí rẹ kí ànábì sàṣẹlẹm kó tún pè wọ́n pẹ̀lú orúkọ tó tọ́ sí wọn pé ya ayyuhal ladhina utul kitab, pé apẹ̀yìn tó ṣe pé a ti fún níwèé, ẹ ti níwèé kan ránṣẹ́ ṣáájú rí, ìwé tó náà bá fi ránṣẹ́ sànàbì a kan ṣáájú, ẹ ti ní lọ́wọ́. Ẹ ìrẹ́ mọ́mọ́ wá pè wọ́n pé aminu bima nazzalna musaddiqan lima ma'akum. Ẹ sì ẹ ṣe tó ṣe pé ẹ nígbàgbọ́ tó yè koro sí ti ń bẹ lọ́wọ́ yín ni, ẹ ní ti ń bẹ lọ́wọ́ yín, ẹ nígbàgbọ́ tó yè koro sí, nítorí pé tó bá ṣe pé ìgbàgbọ́ yín bá yè koro sí ti ń bẹ lọ́wọ́ yín, ẹ yóò dá yín lójú, ẹ sì máa mọ̀ dájú wípé ah, gbogbo ohun tí màmá ń sọ yìí ńkọ́, déédéé ló ṣe pẹ̀lú tí ń bẹ nínú tírà ọwọ́ yín. Ẹ gbàgbọ́ o ṣáájú kí n tí máa ń tẹ̀yìn agídí àbí tí máa ń tẹ̀yìn ìṣẹ̀yà kókó nàkí àbí tí máa ń ṣe, tí máa ń tẹ̀yìn, tí máa ń jẹ́ ìrẹ́dì fún gbogbo ìpẹ̀yìnsẹ́ òfin Ọlọ́run, ìlànà Ọlọ́run kó tó dé bá yín, ẹ tètè yá gbọ́ Ọlọ́run bá gbọ́. Ọlọ́run sọ pé min qabli an natmisa wujuhan a fa naruddaha ala adbariha aw nal'anahum kama la'anna ashaba as-sabti wa kana amrullahi maf'ulan. Ṣáájú kí ìyàwó wọn lọ́wọ́ bá tó dé, ẹ gbàgbọ́. Báyìí ni Alukurani ṣe ṣàlàyé bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bí ṣe máa ń pe àwọn alul kitab, bí ti máa ń pè wọ́n sákèsí, bí ti máa ń pe òye wọn sí ọ̀rọ̀ Ọlọ́run ọba. Eléyìí làkọ́kọ́. Bákan náà, tá bá wọnú agbọ́nrin ọ̀rọ̀ tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí, á rí i pé èyí tá a fẹ́ yẹ̀wò náà ni báwo lànàbí ṣe, ìhà wo lànàbí kọ sí wọn, báwo ni ti ń bá wọn ṣe ìbáṣe yẹn gan, tààmùlù yẹn, báwo ló ti rí nínú èdè Lárúbáwá, báwo kí ni ó kó sínú ìbáṣe, ìbára ẹni ṣe, kí ló kó sínú? Èyí tó kó sínú, èyí tó pọ̀ gidi gan ni, nítorí pé àtààmùl sa'ayun min janibayni yatabadalani qawlan aw fi'lan aw sha'nan min takhatubin wa tarasulin wa tasaluhin wa takhasumin wa tayabu'in wa ghayri dhalik. Èyí tí a ń pè ní ìbáraẹniṣepọ̀ àbí ìkọhà síra ẹni, òun náà ni tó ṣe wípé ọ̀rọ̀ kan ni tó kọ́ ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ sínú. Fún àpẹẹrẹ, ó ń bẹ níbi ìbára ìlànà tá à ń gbà bára ẹni sọ̀rọ̀, ìlànà tá à ń gbà bára ẹni ṣe, ìlànà tá à ń gbà rò mọ́ra ẹni, ìlànà tá à ń gbà fi nǹkan ránṣẹ́ síra ẹni, yálà àfohùn ránṣẹ́ síra wa, àbí yálà àfọ̀rọ̀ ránṣẹ́ síra wa, yálà àfi òwò ránṣẹ́ síra wa, yálà àfi owó ránṣẹ́ síra wa. Ìlànà tá a gbà ṣe kíní ẹ̀ láàrin ara wa náà là ń pè ní ìbáṣepọ̀ àbí ìhà tá a kọ síra ẹni, àbí ìlànà tá a ń gbà ní tasọ́lùhù àbí tàyàbọ̀ tabayọ̀ transaction, ìbára ẹni ṣòwò pọ̀ láti ìletò kan sí ibòmíì, àtàbáyọ̀ Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báwo ni ìlànà, báwo ló ṣe lọ? Ànábì, gbogbo eléyìí tá a sọ kalẹ̀ yìí láàárín pé ànábì sàlám bá àwọn ahlul kitab, ó bá wọn ṣe pọ̀ pẹ̀lú gbogbo tá a kà kalẹ̀ yìí. Ṣùgbọ́n wọ́n á ní nǹkan kan tí ìbáṣepọ̀ yẹn tó kó sínú. Òun náà ni pé ànábì wa Muhammad sàlám bá wọn ṣe pọ̀ pẹ̀lú déédéé, ó bá wọn ṣe pọ̀ pẹ̀lú dọ́gbandọ́gba, ó bá wọn ṣe pọ̀ pẹ̀lú ìfẹ́, ó bá wọn ṣe pọ̀ pẹ̀lú wípé, pẹ̀lú òye wípé èèyàn bí òun ànábì sàlám àbí èèyàn bí àwa tá a jẹ́ àlùmọ́ rẹ̀, àwa tá a gbà fánábì, èèyàn bí wa náà làwọn náà. Irú ìhà báyìí ànábì kọ sí wọn wípé èèyàn bí àwa mùsùlùmí tá a tẹ̀lé òun ànábì, tá a sì gbàfà fún ànábì pẹ̀lú ìwé Ọlọ́run ọba tó fi ránṣẹ́ sí i, bá a ti rí bí ànábì ti ń ṣe sí wa, bẹ́ẹ̀ náà ni ti ṣe sáwọn náà ní gbogbo ọ̀nà. Fún àpẹẹrẹ, tàbá wo ànábì sàṣẹlẹ̀ ń bá wọn àwọn alùkìtàbù tàdé sọ yìí, a sọ fún wọn pé méjì náà ni wọn: àwọn tí wọ́n tẹ̀lé ìwé ànábì Musa alayhi salatu wasalam, àtàwọn àbáwọn tí wọ́n tẹ̀lé ìwé àbí àwọn tí wọ́n tẹ̀lé ìwé ànábì Isa alayhi salatu wasalam. Àwọn méjèèjì ní gbólóhùn alùkìtàbù kó sínú. Al-awwal fal-awwal, àwọn tó kọ́kọ́ tá a kọ́kọ́ yiri ọ̀rọ̀ wọn wò nínú àwọn méjì, báwo lànà ṣe bá wọn, irú ìran tí wọ́n ṣe, àwọn náà làwọn tó ṣe pé wọ́n náà tẹ̀lé ànábì Musa alayhi salatu wasalam. Àwọn ni a máa ń pè ní Yahud, àwọn Yahudi. Àwọn Yahudi yìí, àwọn làwọn tó ṣe wípé wọ́n nígbàgbọ́ pẹ̀lú ìwé ànábì Musa, wọ́n ń lo òfin tó wà ń bẹ̀ pẹ̀lú wípé àwọn òfin tó wà ń bẹ̀ ọwọ́ ti wọ̀ lọ́dọ̀ àwọn olórí tó àwọn tó jẹ́ olórí wọn, kí ó bá lè já sí wípé ìpàṣẹ àbí ìdarí àbí ìjàgàba lera ẹni lórí yóò máa bẹ lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ olórí nì. Àwọn Yahudi táwa ń sọ yìí, Ànábì sàlám bá wọn ṣe ní ìbáṣepọ̀ tó dánmọ́rán ṣáájú kí ìjọba tó dé ọwọ́ àwọn mùsùlùmí, kó tó di pé Ànábì sàlám ṣe tàṣíṣe dawlatul Islamiyya nílùú Medina, Ànábì sàlám ti ń bá àwọn Yahudi ṣe nílùú Maka. Èyí ló fà á tó fi já sí pé ńgbà tí Ànábì sàlám fẹ́ kúrò nílùú Maka lọ sílùú Medina, a rí wípé Ànábì ní bùkátà sí báwo ni a ti rí ẹni tí ó jẹ́ gẹ́gẹ́ bí pilot, ẹni tí ó máa jẹ́ alákọ̀mọ̀nà nípa ìrìn tí wọ́n fẹ́ rìn láti ìlú Maka lọ sílùú Medina. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ lónìí, ìlú tí yóò bá tó bá ṣàjòjì sí ni tí yóò bá dérí, àfi kí yẹn tẹ̀lé ẹni tó ṣe pé ó ṣe kí ni o, ẹni tó mọ̀ nípa ìrìn náà. Báwo láti bẹ̀rẹ̀ ìrìn, ibo ni ó máa jẹ́ bùsọ̀ kọ̀ọ̀kan tá a máa gúnlẹ̀ sí, bàbá tí ń dé bùsọ̀ kọ̀ọ̀kan, kí ni ó tọ́ láti máa ṣe, ẹni tó bá mọ̀ ńgbà tá a bá tó bá kó sáà ká wọnú ìlú tá a ń lọ, báwo láti ṣe, báwo láti bọ̀ paramọ́ sí, irú ẹ̀múra wo la tún gbọ́dọ̀ ṣe kó tó di pa wọ̀lú tá a bá ń lọ. Ẹni tó bá mọ̀ nípa gbogbo ohun tá a wí la gbọ́dọ̀ tẹ̀lé láàfin lè débi tá a ń lọ pẹ̀lú àlàáfíà. Nígbà tó lọ́wọ́n bá àlékè ọlá pàṣẹ fún ẹ̀mí sàṣẹ́lẹ́yìn pé kó ṣèrìn àjò nì kó ní Mẹ́kà lọ sí ìlú Mẹ́dínà, ìgbà tó fi táwọn àgbààgbà sàhábà létí, ó pe Abubakar lóhùn nìkan lọ máa wá tẹnu máa jẹ́ dalilu tariq, ẹni tí ó jẹ́ pilot, ẹni tí ó jẹ́ olùmọ̀nà tá a tẹ̀lé nínú ìrìn àjò yìí. Nígbà tí Abubakar yóò wọnú ìlú lọ ṣàkún, ó wọ àwọn olómọ̀ nípa ìrìn àjò dáadáa. Ẹni tí Abubakar Siddiq tó lọ mú wá, Yahudi lẹ́ni tó lọ mú wá fún Ànábì wa Muhammad sàlámì pé ẹni látẹ̀lé ni ó fi ojú ọ̀nà báwo láti rìn, báwo láti tọ̀ táfi dé Mẹdínà ló fi hàn wá. Orúkọ arákùnrin ni gbogbo ẹni tó bá kàtà dáadáa, gbogbo àná láti mọ eléyìí pé òun náà là ń pè ní Abdullahi ibn Huraykiz. Òun ló ṣe atọ́kùn ìrìn àjò Ànábì wa Muhammad sallam pẹ̀lú Abubakar Siddiq láti Medina lọ sílùú, láti ìlú Mẹ́kà lọ sílùú Medina níjọ́ náà lọ. Yahudi ni. Ànábì ò torí pé ó jẹ́ Yahudi kó wọ́n sọ pé a fẹ́rẹ́ tó jẹ́ sí pé Yahudi nínú gbẹ̀yìn tó aha Nítorí pé fìtìríyàn, gẹ́gẹ́ bíi pé òjíṣẹ́ tọ́lọ́run bá rán sí gbogbo òran ẹ̀dẹ́ èèyàn láyé ní Ànábì wa Muhammad sallam ṣe láti bẹ̀rẹ̀ ìgbésí ayé rẹ̀ àti bẹ̀rẹ̀ ìjójíṣẹ́ rẹ̀ náà ló ti fi hàn gbogbo ẹ̀dẹ́ èèyàn pé bí bẹ́ẹ̀ ti rí nì, bẹ́ẹ̀ náà lèmi rí, bí mo ti rí náà lẹ́yìn náà rí. Kò sí pé ìṣọlá lè àbí ìjẹgàba lé rẹ ní lórí, kò sí láàrin èmi àti bákan náà la ṣe rí. Bákan náà nígbà tó ní sàṣẹ́ wá dẹni tó ní tó di ẹni tó ìjọba dọ́wọ́ rẹ̀, àbí ìpàṣẹ tó dọ́wọ́ rẹ̀, àbí n tí ń jẹ́ ìdarí gbogbo kọ́ńtínẹ̀tì tó dọ́wọ́ rẹ̀ nígbà náà ńkọ́, Ànábì sàṣẹ́lẹ́mù ò fi ẹ̀dùn wọn àfi Ànábì sàṣẹ́lẹ́mù ò fi ẹ̀tọ́ wọn kò fi dùn wọn níbi kankan. Ló jẹ́ sí pé àwọn Yahudi nílùú Mẹ́kà, nílùú Mẹ́dínà, nígbà tí Ànábì sàṣẹ́lẹ́mù ní tí wọ́n ta gbé dáwọ́lá Islamiyya kalẹ̀ nílùú Mẹ́dínà, gbogbo àwọn Yahudi tó wà nílùú Mẹ́dínà, gbogbo wọn náà ní fọkànbalẹ̀ pẹ̀lú dúkìá wọn, pẹ̀lú ẹ̀mí wọn, pẹ̀lú ọlá tí ń bẹ lọ́wọ́ wọn. Ló jẹ́ sí pé ọ̀pọ̀lọpọ̀ ló padà gba Islam. Kódà ẹni tó jẹ́ pé ó gba Islam lójú ni, kò tí ì tẹ̀wọ̀n lẹ́mìí rẹ̀, àgàbàgebè sì ń bẹ lára rẹ̀, síbẹ̀síbẹ̀ Ànábì sàlámù ò fi ṣe ó rò pọ̀ mọ́ títí tí gbogbo anájọ mọ̀ èrò Abdullahi ibn Ubay ibn Salul tó tún máa ń pè ní Rasul Nifaq. Àwọn náà sọ̀sọ́ mi ṣe bá ṣe débi pé ó máa ń yàn sọ pé ẹni yìí alábọ̀dé ni, síbẹ̀síbẹ̀ lẹ́yìn sọ pẹ̀lú fẹ́ agbàmọ̀ràn rẹ̀, agbọ́rọ̀ rẹ̀, yóò kàn fò yeye pé ẹ ń jẹ́ ṣe báyìí, àìrọ̀ eléyìí báyìí. Bẹ́ẹ̀ ló ṣe láàrin gbogbo wọn. Eléyìí ló ń jẹ́ hakul haya. Ànábì jẹ́ kó máa jẹ́ gbogbo iye gbogbo kó wáyé pé bá a ti bí ẹrú náà ni àbí ọmọ. Bákan náà, hakul hurriyyati diyana. Ànábì sàlẹ́mù sọ pé nísìnyí gbàtẹ́ agbára ti dé ọwọ́ wa, gbogbo yín pátá yẹn àfọ̀ràn yẹn àfi dandan kẹ́ẹ̀dì mùsùlùmí. Ànábì sàlẹ́mù ṣe bẹ́ẹ̀ pẹ̀lú wọn, nítorí pé n tí ń jẹ́ òfin ṣẹ̀ríà tọ́lọ́run bá ní kó máa jẹ́ òfin tí ó bá gbogbo ayé mu, n tí ń jẹ́ bẹ́ẹ̀ òun náà ní Kùránì. N tí Kùránì fi tọ́lọ́run bá sì fi Kùránì nìran sí gbogbo ayé látòrí ahọ́n Ànábì wa Muhammad náà ní pé la ikraha fi ddin qad tabayyana rushdu minal ghayy. Lórí ọ̀rọ̀ Ọlọ́run ọba yìí lànà sọ̀sán fi bá wọn ṣe lórí ọ̀rọ̀ ẹ̀sìn wọn ni pé kò sí ìfipámúni nípa ọ̀rọ̀ á di ẹlẹ́sìn báyìí. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ní làákàyè náà ni ó mọ̀ pé a ẹ̀sìn eléyìí ní ń júwe ìmọ̀nà, ẹ̀sìn eléyìí ní ń júwe ànù, èwo ló wá yẹ kí ọlọ́gbọ́n tẹ̀lé? Ọlọ́gbọ́n ni ó mọ̀ pé Ìsìláàmù yẹn gẹ́gẹ́ òun náà ni ẹ̀sìn tó yẹ á tẹ̀lé látara orúkọ tí ń jẹ́ pé àlàáfíà ni, ìfọ̀kànbalẹ̀ ní bẹ́ẹ̀ àti gbogbo ìlànà míì tá à ń gbà bára ẹni ṣe. Tó bá di apá kejì pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run bá ń kọ́, á tún máa tẹ̀síwájú nípa agbọ́nrin ọ̀rọ̀ tí à ń bá bọ̀ yìí. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل ربي أعوذ بك من همزات الشياطين وأعوذ بك ربي أن يحضرون. والصلاة والسلام على خير الأنام سيد الأنام سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba náà tí ó tún ṣọ́pàdé wa pé kí a tún máa bẹ di àsìkò yìí. Ọba náà ni a dúpẹ́ fún, ọba náà ni ọba tí a fi yìn fún, ọba tí ó ní gbogbo àkóso gbogbo lọ́dọ̀. Abẹ nínú ọlá rẹ̀ pẹ̀lú pa dúpẹ́ fún, àtọrọ nínú ìyọ̀ǹda rẹ̀ kí ó túbọ̀ jẹ́ kí a tún nípàdé lọ́tùnlọ́tùn nínú àlàáfíà, nínú ìfọ̀kànbalẹ̀, nínú ìṣọ́ rẹ̀.
Ọlọ́run ṣe ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àlékún kí Ọlọ́run, Ọlọ́run kó máa bá ń ṣe ńlá Ànábì wa Muhammad àti wọn àtàwọn aráalé rẹ̀ àti gbogbo àwọn ẹni tó ń gbà fún lápapọ̀. Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún wọn. Gbogbo àwọn tí a máa ń tọrọ fún láwọn ẹni rere tí wọ́n ti lọ, Ọlọ́run bá kẹ́ wọn, bá gẹ̀ wọ́n. Nítorí àsìkò, gbogbo àwọn ẹni rere tó kù lórí láyé, Ọlọ́run bá ṣàlékún dáadáa fún wọn, bá dó tì wọ́n. Gbogbo ẹnì kankan wa náà, Ọlọ́run máṣẹ́lá gùn wá lẹ́mìí lórí dáadáa pẹ̀lú dáadáa. Ọlọ́run ṣe ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A ní ìtẹ̀síwájú àlàyé ọ̀rọ̀ tá à ń bá bọ̀ nípa kayfa ta'amulu nabi aw kayfa ta'amulu rasul ma ahli kitab. Báwo ni ìhà náà ti rí èyí tí ànábì wa kọ sí àwọn ẹlẹ́sìn tó ṣáájú ẹ̀sìn Islam nínú àwọn Yahudi àbí àwọn Nasara? A wá gbé lórí tàwọn Yahudi abádébi pé ànábì sàlám fún wọn nígbà láàyè láti ṣe ẹ̀sìn tó bá wù wọn, gẹ́gẹ́ bíi pé ọ̀rọ̀ Ọlọ́run ọba ó ṣàlàyé rẹ̀ pààyàn-pààyàn fún gbogbo ayé pé la ikraha fi ddin, pé kò sí pé à ń fipá múni nípa ọ̀rọ̀ pé a ṣẹ̀sìn báyìí àbí a wọnú ẹ̀sìn báyìí. Bẹ́ẹ̀ náà ni orí agbọ́nrin tọ́lọ́run bá là kalẹ̀ nànàbì sàlám fi bá wọn lò nípa ọ̀rọ̀ ẹ̀sìn wọn. Lẹ́yìn bẹ́ẹ̀, ẹ jẹ́ kẹ́tí ká tún wo lára tí anabi sàlám fi kẹ́ wọn, òun náà ni pé hakul himaya wa difa. Anabi sàlám ó fún wọn ní ìgbàláyè débi wípé àwọn Yahudi ní Medina, wọ́n ní ìgbàláyè débi pé kò sí pé bóyá ìfòyà àbí pákánleke nípa pé hey, àwọn kìíní wọ́n lè wá jẹ́lu ṣọ́ọ̀bù àwọn àbí wọ́n lè wá jẹ́lu dúkìá àwọn lórí irọ́, kò sí ní tó jọ. Débi pé anabi sàlám jẹ́ kó yé gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí lójú ayé rẹ̀ àti gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí lódodo lẹ́yìn rẹ̀ títí táyé òfin ní jáyé mọ́. Ànábì jẹ́ kó yé, ó fi ọ̀rọ̀ kan lélẹ̀ fún gbogbo ẹni tí ń jẹ́rọ ọmọ ẹ̀dẹ́ yẹn láyé pé gbogbo ẹni tó bá fẹ́ bọ́ Ọlọ́run ọba dáadáa, tó bá sì fẹ́ rí ojú orí Ọlọ́run ọba dáadáa, nítorí pé tó bá di ọjọ́ gbèǹde, kò sẹ́ni náà tí ó máa jẹ́ agbọ̀rọ̀dùn fún gbogbo ẹ̀dẹ́ èèyàn. Gbogbo ẹni tó bá fẹ́ bọ́ Ọlọ́run ọba dáadáa, tó bá fẹ́ nífọ̀kànbalẹ̀ ńjọ́ náà lọ, tó bá fẹ́ kí Ànábì sàlámù jẹ́ agbọ̀rọ̀dùn fún, tó bá fẹ́ rí ìdàkejì yìí pé agbọ̀rọ̀dùn níjọ́ náà lọ́hùn, àfi kí ó tẹ̀lé kó sì jìnnà sí ìdàkejì ìtànàbì sọ̀kalẹ̀ yìí. Ànábì sọ̀kalẹ̀ fún wa yìí pé man khasama aw man khasama zimiyan, man khasama zimiyan ana ukhasimu yawm al-qiyamah. Nínú riwaya mi, Ànábì sàlám jẹ́ kó yé wa pé man qatala zimiyan muta'ammidan ana ukhasimu yawm al-qiyamah. Ẹgbẹ́ ni yòówù tí ó bá lọ dojú ìjà kọ ẹni tí í ṣe lẹ́sìn mùsùlùmí lórí ilẹ̀ àwa mùsùlùmí yìí nínú ìlú wa, kì í ṣe lẹ́sìn wa, ẹni yòówù tó bá dojú ìjà kọrú èèyàn bẹ́ẹ̀ débi pé wá ó yálà ó dojú ìjà kọ, ó gbẹ̀mí rẹ̀ ni, àbí ó dojú ìjà kọ, àbí ó kọjá àlà lórí ẹ̀tọ́ rẹ̀, Ànábì jẹ́ kó yọ pé ana ukhasimu yawmal Qiyamah. Irú èèyàn bẹ́ẹ̀ kó múra lẹ̀ dé ìjẹ́ mi Ànábì tó bá dọjọ́ gbẹ̀ndẹ̀. Ẹ dákun, ọjọ́ náà tó ṣe pé Ànábì sàlám nìkan náà ni ó jẹ́ ṣáfì mùṣáfà, ẹni tí ó jólùṣìpẹ̀ tọ́nà bó sì gba ìṣìpẹ̀ rẹ̀ lórí àwọn ẹ̀dá lọ́jọ́ gbẹ̀ndẹ̀, òun náà ẹnìkan péré náà ní ti ń ṣe Ànábì wa Muhammad sallam. Ṣùgbọ́n gbogbo ẹni yòówù tó bá dojú ìjà kọ ẹni tí ì ṣe lẹ́sìn mùsùlùmí, ó dojú ìjà kọ ẹ̀mí onítọ̀hún ni àbí dúkìá rẹ̀, dé pé onítọ̀hún wá nípa lára látara rẹ̀, Ànábì sẹ̀sẹ̀ dípò kí n ṣìgbẹ́ fún jọ́nà lọ́hùn, ìjà ní gbé kojú, ìjà ní gbé kojú onítọ̀hún níjọ́ gbèǹde. Eléyìí jẹ́ lára ìtọ́ka yìí pé Ìsìláàmù yẹn ń kọ́, òun náà ni ẹ̀sìn tó ṣe pé ó bá gbogbo ìrìn ẹ̀dẹ́yìn lò pọ̀ ní ìbálò tó dáa tó dán mọ́rán. Nítorí pé lára tí ń jẹ́ ẹ̀sìn wa, lára tí ń jẹ́ ìlànà wa, lára tí ń jẹ́ òfin tọ́lọ́run bá fi rinlẹ̀ tá a lè rí irú òfin bẹ́ẹ̀ ní gbogbo tí ń jẹ́ àwọn ìwé tó ṣáájú, àbí irú òfin bẹ́ẹ̀ inú àgbékalẹ̀ ìròrí ọmọnìyàn láyé, òun náà ni àdáàlà, òun náà ni dọ́gbandọ́gba, òun náà ni déédéé láàrin gbogbo ìran kan sí ìran míì, láàrin elédè kan sí elédè míì, láàrin ẹlẹ́sìn kan sí ẹlẹ́sìn míì.
Nítorí pé Ọlọ́run bá ló jẹ́ kó yé wa bẹ́ẹ̀ pé inna Allaha ya'muru bil adli wal ihsan wa ita'i zil qurba wa yanha 'anil fahsha'i wal munkar wal baghi ya'izukum la'allakum tadhakkarun. Báyìí ni Islam ṣe rí, báyìí ni Kùránì ṣe ṣàlàyé gbogbo ohun tí ń jẹ́ ìbálòpọ̀ dáadáa bó ṣe gbọ́dọ̀ rí láàrin àwọn ẹ̀dẹ́ èèyàn. Ẹni tó wá jẹ́ aṣáájú wa, aṣáájú àlàyé ẹ̀sìn, aṣáájú olùmọ̀ ẹ̀sìn, aṣáájú olùṣẹ̀sìn, aṣáájú olùjúwe ìlànà ẹ̀sìn pàápàá fún gbogbo ayé, báyìí náà ló ṣe ṣe pẹ̀lú gbogbo ẹ̀rìn ẹ̀dẹ́ èèyàn. Báyìí ló ṣe fi ìwà, báyìí ló ṣe fi ìṣesí, báyìí ló ṣe fi ìbálòpọ̀, báyìí ló ṣe fi ṣàlàyé Islam fún gbogbo ohun tí ń jẹ́ ẹ̀rìn ẹ̀dẹ́ èèyàn láti àtàtẹ̀kọ́ṣe lórí gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀sìn wa. Ló fi jẹ́ sí pé ọmọ ọba wọn ṣe dáadáa, àwọn náà wá fọkàn balẹ̀ sọ́dọ̀ rẹ̀ débi pé wọ́n bá tọ́jú nǹkan, wọn ò ní gbé dúkìá wọn lọ tọ́jú sọ́dọ̀ ẹni tó jẹ́ èèyàn bí ara wọn àbí ẹni tó jẹ́ bí ẹlẹ́sìn wọn, wọn ò ní lọ tọ́jú ẹ̀ sọ́dọ̀ rẹ̀. Ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallam ni wọ́n máa ń tọ́jú ẹ̀ sí. Débi pé àwọn náà fúnra wọn àtàwọn àwọn Yahudi yẹn, àbáwọn Nasara, àbáwọn tó jẹ́ mùṣírikí Maka, àwọn kèfèrí Lárúbáwá, àbáwọn eléyìí náà, gbogbo wọn pátá ni wọ́n panu pọ̀ ni wọ́n fọ́nà mísà sálám ní àkìjẹ́ tó wà níbàámu sí ntọ́lọ́wọ́n bá ran wá sáyé. Gbogbo náà ni wọ́n pè ní al-amin, ẹni olùfọkàntán. Gbogbo wọn pátá ni wọ́n panu pọ̀ fún ní àkìjẹ́ ni epo olùfọkàntán ni. Ló fà tó jẹ́ sí pé ẹ jẹ́ ká wo ìtàn arákùnrin kan tó jẹ́ pé Yahudi ni. Arákùnrin ni ọmọ rẹ̀ wá nífẹ̀ẹ́ kókò máa lọ sí sàkání Ànábì wa Muhammad sallam. Ìwọ̀n ń lọ bẹ̀, ìmọ̀ ṣe lọ, ọmọ kékeré ni, ọ̀dọ́ ìdè bí ọmọ ọdún 6, 7, títí ó fi tó ránṣẹ́ dáadáa. Ó wá di pé ó wá lázàmà hujurati nàbí sallam, ó lázàmà ọ̀dọ̀ ànábì sallam gidi gan. Ó wá di pé ó máa ṣe wọléwọ̀de ànábì, ọkọ̀ fáwọn àwọn ìyá ńlá wa, kò kọ̀ fún gbogbo àwọn sàhábà yìí pé ẹ má ẹ lé àbí ànábì ọkọ̀ fún wọn. Ó máa ń wá, ó máa ń wọlé, ó máa ń jáde pé kó máa ránṣẹ́. Ó bá dijọ́ kan, ànábì sallam wá rí pé ah, ọmọ rí ọmọ yìí, ọmọdé, kí ló dé, kí ló ṣe? Nígbà tí wọ́n wádìí, wọ́n ní kó lọ wádìí nípa rẹ̀. Ìgbà tí wọ́n wádìí lọ, tí wọ́n wádìí bọ̀, ó di pé ó rẹ̀ ni. Nígbà tí ànábì sàṣẹ́lá ń gbọ́ bẹ́ẹ̀ ipò rẹ̀, fa'adahu Rasulullahi sallallahu alaihi wasallam. Ànábì sàṣẹ́lá lọ bẹ̀ wò lórí dùbúlẹ̀ ẹ̀sán rẹ̀, ànábì lọ bẹ̀ wò. Fa inda kudumihi fawajadahu ala firash fajalasa inda rasihi. Ànábì sàṣẹ́lá ń wá rí ìgbà tó rí pé wọ́n tẹ́lẹ̀, ah, ní wọ́n wò títí báyìí, ànábì ọba jókòó. Nígbà tí ó jókòó síbi ìgbèrí rẹ̀, ànábì wò títí báyìí pẹ̀lú ìkáàánú. Ànábì wa fọwọ́ pa lára wa ni pé ànábì sọ̀sọ́lá ni pé faqala lahu aslim. Ànábì ni pé ah, wọ́n sọ pé ó di mùsùlùmí, sọ pé ó di mùsùlùmí. Ah, ó wo lẹ́mi rẹ̀, ó wò pé láti ọdún tó ń ti wà pẹ̀lú arákùnrin, pẹ̀lú ànábì sọ̀sọ́lá, wọn sọ báyìí fún wọn rí, wọn ò wí gbọ́dọ̀ báyìí. Kódà àwọn tó ń gbogbo àwọn ọmọ tí Yahudi lọ, wọn ò wí rúbọ, kò lè kò mọ ní tó fẹ́ sọ. Ó kàláyà, ó bá wojú bàbá rẹ̀, bàbá ẹ̀ ń bẹ pẹ̀lú ẹ̀, ó bá wojú bàbá rẹ̀. Bàbá ẹ̀ wá ní pé fa'ajib wa àti Aba Qasim. Bàbá ẹ̀ wá dá lóyún pé gbọ́n tó wí fún ẹ, kó o sì tẹ̀lé Aba Qasim, kó o tẹ̀lé ànábì, tẹ̀lé bó ṣe yọ̀ǹda fún ni. Ló bá di mùsùlùmí. Fa aslama, báyìí ló ṣe di mùsùlùmí. Fahamida nabi sallam Allaha zalika li'annahu anqadhahu minan nar. Báyìí ni anabi sallam, inú anabi bá dùn nítorí pé ìgbà tó dé ọ̀dọ̀ rẹ̀, ó ti rí òye pé ha, ọmọ yìí sì dáa, wọ́n wá sọ́dọ̀ wa, kò jà wá, kò ṣe wá ní jàǹbárì, kò jí wa ní nǹkan, ọmọ dáadáa ní sí wa. Ah, ṣé yóò wá bá báyìí lọ náà ni? Nítorí pé anabi ti ń rí àwọn òye wípé àìsàn ni ó padà ní fi dágbére. Bó ṣe wá di pé ó di mùsùlùmí, inú ànábì sàlám dùn. Fahamidallah, ọba dúpẹ́ fọlọ́run ọba, nítorí pé Ọlọ́run ní kó là kó nínú náà, nítorí pé ó ti di mùsùlùmí. Ẹ wo bí ànábì sàlám ṣe nífẹ̀ẹ́ àwọn ẹni nì, bó ti nífẹ̀ẹ́ àwa tá a jẹ́ mùsùlùmí, bó ti nífẹ̀ẹ́ ara rẹ̀. Ọ̀nà dàtí òfin ní rí bẹ́ẹ̀ Nígbà tó ṣe ipá nàbì yẹn ló kọ́ wa wípé la yu'min ahadukum, la yu'min ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Ipe ẹnìkan kan ò lè tí ì di mùsùlùmí tòótọ́ débi pé yóò tó wá nípò nínú Ìsìláàmù rẹ̀ tó di mùmìnì, tó di ẹni tó gbàgbọ́ fọlọ́nba ní tààrà, àyàfi ìgbà tó bá tó di ẹni tó ṣe pé ó nífẹ̀ẹ́ fún ọmọlàkejì ní tó ń fẹ́ fúnra ara rẹ̀. Ẹ jẹ́ ká tó wá fìbí ká tó wò ó, tá a fi mọ̀ yí pé àwọn tí wọ́n ń ṣe lẹ́sìn wa nì, àfi ká fi ìwà wa, ká sì fi ẹ̀kọ́ wa tó yé wa dáadáa nínú Ìsìláàmù, ká fi yé wọn látara ìwà wa. Ìgbà tá a bá ṣe bẹ́ẹ̀, nígbà nìna látò lè fọwọ́sọ̀yà pé yes, àjọ olùgbàgbọ́ fọlọ́run bá tòótọ́. Nítorí pé tá a bá tó fi ìwà wa, ìgbà tá a bá tó fi ìṣesí wa, tá a bá fi júwe ọ̀rọ̀ Ọlọ́run bá fáwọn tí ìṣe lẹ́sìn wa, ìgbà yẹn gangan gangan ní ẹ̀sìn táwa gan ṣe, ìgbà náà ló tó yé wa sí. Ìgbà náà la tó di ẹlẹ́sìn tòótọ́ tààrà, ládi ẹni tí ó ní, tí ó di ẹni tí ó máa ròyìn pẹ̀lú olùmọ̀ Ọlọ́run, olùpáyọ̀ Ọlọ́run, olùnífẹ̀ẹ́ Ọlọ́run, ààyò Ọlọ́run ọba lórí ilẹ̀. Nítorí pé ní tí Islam fẹ́ ká dà nìyẹn, ló fi jẹ́ sí pé kárí gbogbo, ló fi jẹ́ sí pé ó jẹ́ kárí gbogbo àwọn àwòkọ́ṣe yìí, ó jẹ́ kárí gbogbo àwọn apẹ̀rẹ̀ dáadáa yìí, gbogbo àwọn ìlànà dáadáa yìí, ó jẹ́ kárí lára wọn ṣe ńlá Ànábì wa Muhammad sallam nígbà tí ń bẹ láyé, bó ti ṣe sí gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀sìn mùsùlùmí. Ló fi jẹ́ sí pé látara ìwà rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ fi di mùsùlùmí. Ànábì ní náà ló tún wá jẹ́ kó yé wa pé la yu'min. Ànábì ní pé wàláhi la yu'min. Ó tún ní pé wàláhi la yu'min man la ya'man jaruhu bawa'iqahu. Àwọn sábẹ́ ní pé ta ni tọ̀hún? Ànábì ní pé kì í ṣe mùmínì. Ó bá bẹ̀rẹ̀ pé ta ni tọ̀hún? Ó ní òun tó fọlọ́n bá búra, kì í ṣe mùsùlùmí, kì í ṣe mùmínì. Ọba tó sọ lẹ́ẹ̀kan sí pé àní kì í ṣe, ọba wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Táwa ni wọ́n ní pé man la ya'man jaruhu bawa'iqahu, ẹni náà tó ṣe pé gbogbo àwọn alámúlétì rẹ̀, àbẹ́ni náà tó ṣe pé àwọn aládùúgbò rẹ̀, wọn ò ní fọkànbalẹ̀ níbi aburú tí ń bẹ lọ́wọ́ ẹ̀. Ànábì ní pé lóyún bẹ́ẹ̀ kò lè jẹ́ mùmínì láéláé, kò lè di ayọ̀ Ọlọ́run láéláé. Ẹ dákun, táwa ni aládùúgbò tánàbí sàlámù ní pé wọ́n gbọ́dọ̀ ní fọkànbalẹ̀ sí wa, wọ́n gbọ́dọ̀ ní ìfàyàbalẹ̀ sí wa, wọ́n gbọ́dọ̀ ní ẹni tí ń jẹ́ pàápín ìfọkàntán sí wa. Ta láládùúgbò náà? Ẹ má jẹ́ atanra wa, kì í ṣe pé bóyá aládùúgbò tó jẹ́ mùsùlùmí ẹgbẹ́ wa nìkan. Àdúgbò tẹ̀ láde lónìí nílẹ̀ tó mọ́ lónìí, àdúgbò láde tá ní ẹlẹ́sìn mi pẹ̀lú aládùúgbò náà. Ẹ wá wùjọ́ tánà mi sàsámi ti sọ̀rọ̀ náà kalẹ̀ fún wa. Ẹ wá bó ṣe ń bóni mu ipe àdúgbò kọ̀ọ̀kan tẹ́ dé, ẹ bá oníranran ẹlẹ́sìn ń bẹ̀. Ẹ bó ṣe ń bóni mu, bẹ́ẹ̀ náà ni ó ti máa bọ́lá mu, bẹ́ẹ̀ náà ni ó ti rí títí ayé òfin jẹ́ yé ma. Bẹ́ẹ̀ náà ni ó sì já sí pé Ìsìláàmù yìí tánàbí sàṣánà ń gbé wáyé àti ìwà tó fi lọ́lẹ̀ yìí, òun náà ni ìwà tó ṣe pé yóò máa báyé mu, yóò sì máa jẹ́ káyé máa túbà kó máa túṣẹ títí ayé òfin jẹ́ yé ma. Ànábì sàṣánà bó ti rí lílé pẹ̀lú àwọn tó jẹ́ Júù. Nígbà tó wá rí báyìí pẹ̀lú àwọn tó jẹ́ Júù, báwo ló ṣe rí pẹ̀lú àwọn tó jẹ́ Nàsárà? Nígbà tó lọ́mọdé jẹ́ kó yẹ pé latajidanna alladhina qalu amanna aqrabu ilaykum mawaddatan min alladhina. Ọlọ́run bá àyíkẹ́ láń jẹ́ kó yé wa nínú àyà nìyẹn pé àwọn tí wọ́n súnmọ́ wa nígbàgbọ́, tó súnmọ́ wa nífẹ̀ẹ́, mawaddatan, àwọn náà làwọn tó ṣe yí pé wọ́n tẹ̀lé ìlànà Ànábì Ìsá. Nítorí pé kí ni o? Nítorí pé àwọn kì í ṣèṣe ń bẹ́nu wọn, àwọn olùfẹ́ àwọn tó nímọ̀ nípa ìwé yẹn tí wọ́n sì máa júwe tí ń jẹ́ òdodo ìwé yẹn fún wọn. Àwọn tí àyà yẹn ń sọ náà làwọn tó jẹ́ bíi Nasara, àwọn Christian. Àwọn yẹn tó ṣe pé Àlùkùránì tó jẹ́ kó yé wa pé wọ́n nífẹ̀ẹ́ sí wa ju àwọn tó jẹ́ Yahudi lọ. Ẹ wá wò báwo ni bí ṣe ṣe pẹ̀lú àwọn tó jẹ́ Yahudi, báwo ni ó ṣe wá ṣe pẹ̀lú àwọn tó jẹ́ Nasara, tó yẹ pé Ọlọ́run bá tó fi rìnlẹ̀ pé àwọn tó nífẹ̀ẹ́ sí wa, báwo ni ó ṣe pẹ̀lú wọn?
Kò sí iyèméjì, kò sí tó rújú bẹ́ẹ̀ nípa pé bákan náà bó ṣe sáwọn àkọ́kọ́ náà ló ṣe sáwọn eléyìí náà tó jẹ́ ẹlẹ́ẹ̀kejì tó ní àwọn Nasara yìí. Ìfẹ́ ló fi bá wọn lò, ìmọ̀ràn ó ń gbàmọ̀ràn wọn, ó bá wọn ṣe nípa pé á rajà, á tajà, nípa pé á bára ẹni lò pọ̀, nípa pé á bára ẹni jíròrò, àbí nípa wípé á kúnra ẹni lọ́wọ́, á ṣèrànlọ́wọ́ fúnra ẹni. Ànábì sàlám ṣèrànlọ́wọ́ fún wọn, Ànábì sàlám wá ràn lọ́wọ́ lọ́sọ́dọ̀ wọn. Ló fi jẹ́ sí pé gbogbo wa náà la mọ̀ pé ìjírà àkọ́kọ́, ìjírà tá a kọ́kọ́ ṣe nínú Islam lákọ̀ọ́kọ́, ìjírà ila ardil Habasha ni, ìlú Habasha lànà sàlám kọ́ dojú àwọn sábẹ́ pé ẹ wọ, ẹ jẹ́ ká wá ràn lọ́wọ́ Ọlọ́run lọ síbẹ̀, nítorí pé nínú òye Ọlọ́run bá fi yé, Ọlọ́run bá fi mọ̀, ó gbọ́ nípa pé ọba tí ń bẹ ń bẹ̀, ọba dáadáa ni, ó sì fi ròyìn dáadáa ni, ó fi ròyìn ẹ̀. Ànábì sàlám ó jẹ́ kó yé wáyé pé Malikul Habash, Malikul Adil, ẹ pé Malikul Habasha, Malikul Adil, ọba tí ọba ẹni tí ń jẹ́ olórí wọn, tí ń jẹ́ darí wọn, tó ń jẹ́ láṣẹ wọn nílùú Habasha, olórí tí tó ní dọ́gba dédé lọ́dọ̀ ni, olórí tó ní ìfọkàntán sí lọ́dọ̀ ni, olórí tí í ṣe onímàgòmágó àbọ̀ olórí tí í ṣe àfipámúni ni. Báyìí ló ṣe ròyìn ẹ̀, kì í ṣe mùsùlùmí, kiri yóò ní. Débi pé àwọn sọ abẹ́gbà tó ń débẹ̀ náà wọ́n bá bẹ́ẹ̀ pé ẹnìkan tó ní látara bẹ́ẹ̀, látara pé Ànábì sàlám mọ̀ pé onídéédé yẹn ni, onídọ́gbadọ́gba yẹn ni. Ànábì sàlám wá ìrànlọ́wọ́ àti la àwọn sàhábà kúrò níbi ẹ̀tẹ́ ìró àwọn ará Mákà yìí, ó wá ìrànlọ́wọ́ bẹ́ẹ̀ lọ́sọ́dọ̀ rẹ̀. Débi pé ńgbà tó kú, Ànábì sàlám ròyìn ẹ̀ pẹ̀lú dáadáa púpọ̀. Ìyẹn An-Najashi, Ànábì sàlám ròyìn ẹ̀ dáadáa púpọ̀. Débi pé inú rìwáyà míì, inú àwọn rìwáyà lọ́dọ̀ àwọn ashabi siyar, wọ́n jẹ́ kó yẹ pé ńgbà tó kú, Ànábì sàlám kọ́ àwọn sábẹ́ wọ́n ṣàdúrà fún látara pé kíni, látara pé eléyìí ó fi eléyìí lọ́lẹ̀ fún àwọ̀ ẹ̀dẹ́ èèyàn ká lè mọ̀ wípé dáadáa làá fi ròyìn ẹni, dáadáa làá fi bára ẹni ṣe, dáadáa làá fi bára ẹni ṣe. Nítorí pé Kùránì tí Ọlọ́run bá fi ránṣẹ́ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Kùránì ni òun náà ni òfin tánàbí lò nígbà tí ń bẹ láyé, ló fi ṣe dọ́gbandọ́gba pẹ̀lú gbogbo àwọn ẹ̀rẹ́ èèyàn lábẹ́rẹ́ pé gbogbo àtọkọ sí gbogbo ẹ̀dẹ́ èèyàn pátá yányán, ìhà dáadáa ni, ìhà dọ́gbandọ́gba, ìhà ìfẹ́, ìhà ìbálòpọ̀ pẹ̀lú òdodo, pẹ̀lú ẹ̀tọ́. Tá bá wọnú Suratul Mumtahina àyà 8 àti 9, Ọlọ́run bá ṣe àkójọpọ̀ bá a ṣe gbọ́dọ̀ bá wọn ṣe. Bẹ́ẹ̀ náà sì ni ìntánẹ́bí sàṣán bẹ́ẹ̀ náà ló ṣe bá wọn ṣe nígbà tó ṣe pòun náà ló kọ́kọ́ gbọ́ Kùránì nìyé kó tó di pé ó fẹ́ yí àwa tá a jẹ́ mùsùlùmí lẹ́yìn rẹ̀. Ọlọ́run bá lè kí ọlá ń jẹ́ pé yóò ṣàlàyé fún wa ń bẹ̀ nínú Suratul Mumtahina yìí pé la yanhakumullahu anil ladina lam yuqatilukum fi din wa lam yukhrijukum min diyarikum wa an tabarruhum wa tuqsitu ilayhim inna Allaha yuhibbul muqsitin. Ọlọ́run bá lè kí ọlá ń jẹ́ kó yí wa ń bẹ̀ yìí pé àyà yìí àti kìíní kejì afẹ́ká yìí ó kó àwọn ìran èèyàn pátápátá sínú tí wọ́n ń ṣe lẹ́sìn wa. Báwo ni àjọṣepọ̀ yẹn bó ṣe gbọ́dọ̀ rí? Ló fi jẹ́ sí pé oníṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallam orí bẹ́ẹ̀ náà ló fi bá wọn lò. Ọlọ́run bá jẹ́ kó yẹ pé Ọlọ́run bò ní kẹ́ ẹ má bá wọn tí Ọlọ́run bá ò kọ̀ fún yín láti bá àwọn tí wọn ò dojú ìjà kọ yín, wọn ò dojú ìjà kọ yín, wọn ò dojú ìjà kọ ẹ̀sìn yín. Ọlọ́run bá kọ̀ fún yín láti má bá wọn ṣe. Wọn ò sì dìpáǹpá láti lé yín kúrò nílé tó yín. Ọlọ́run bá kọ̀ fún yín láti má bá wọn ṣe o. Ló fà tánàbí sọ̀sọ́lẹ́m tó fi bá wọn ṣe dáadáa. Kò ní kẹ́ má bá wọn ṣe. Bákan náà, an tabarruhum, Kò sì ní kẹ́ ẹ má ṣe dáadáa sí wọn. Tàbá kẹ́límà tọ́lọ́run bá lò, tàbá lò gbólóhùn tọ́lọ́run bá lò nínú àyà yìí, ẹ̀rí pé gbólóhùn tó lágbára ni, nítorí pé gbólóhùn yẹn gbogbo ọ̀ràn dáadáa ló kó sínú. Ìyàtọ̀ ń bẹ láàrin birru àti khayr. Ìyàtọ̀ ń bẹ láàrin birru àti khayr, nítorí pé ọwọ́ ẹ birru yẹn ó ṣàgbà fún khayr, inú birru ni khayr wà. Gbólóhùn yẹn lọ́nà bá ló ń báyìí pé gbogbo ọ̀ràn àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tó ṣe pé wọ́n ń ṣe lẹ́sìn yín, Ọlọ́run bò kọ̀ fún yín pé kí ẹ má bá wọn ṣe o. Kódà kò kọ̀ fún yín pé kò kọ̀ fún yín láti máa ṣe dáadáa, an tabarruhum. Ọlọ́run bò ní kí ẹ má ṣe dáadáa, Ọlọ́run bá ní kò ní kí ẹ má ṣe dáadáa sí wọn o, òun ní pé ẹ ṣe dáadáa sí wọn. Wa tuqsitu ilayhim, bákan náà ẹ ṣe déédéé pẹ̀lú wọn. Inna Allah yuhibbul muqsitin. Ọlọ́run bá àlekè ọlá nífẹ̀ẹ́ gbogbo ẹni tó máa ń ṣe dọ́gbandọ́gba, tó máa ń ṣe déédéé. Ọlọ́run bá tó wá sọ pé innama yanhakumullah, ó wá ń ṣàlàyé ìdàkejì mafhum mukhalafa síta kọ́kọ́, ìdàkejì àgbọ́yé tó wà nínú àyà àkọ́kọ́, ó ṣàlàyé fún wa nínú àyà ẹlẹ́kejì pé àwọn tí òun Ọlọ́run bá tó kọ̀ fún yín pé tó kọ̀ fún wa pé kí a bá wọn ṣe, innama yanhakumullahu anil ladina qatalukum fid-din, àwọn tí wọ́n bá ní pé ọkùnrin tẹ́ gbégbà pẹ̀lú ọ̀rẹ́ sí irú wọn bẹ́ẹ̀ lè gbọ́dọ̀ dojú ìjà kọ, àwọn lè gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí ọ̀tá. Wa kharajukum min diyarikum, wọ́n kún wọ́n ṣèkúni lọ́wọ́ fún àtìlẹ́yìn jáde kó ní àyè yín. Wa zaharu ala ikhrajikum, wọ́n tún di páńpá pẹ̀lú àwọn tí wọ́n fẹ́ lé yín, wọ́n sora pọ̀, wọ́n fi owó, wọ́n fi agbára wọn, wọ́n fi kún wọn pé yes, ẹ lé wọn, bẹ́ẹ̀ ni ẹ fọ́n ká, bẹ́ẹ̀ ni ẹ má fàyè gbà wọ́n. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, irú wọn lọ́nà máa sọ pé an tawallawhum, irú wọn bẹ́ẹ̀ lọ́nà bá kọ̀ fún wa pé a gbọ́dọ̀ tẹ̀lé wọn. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ la gbọ́dọ̀ bá ṣe, irú àwọn èèyàn bẹ́ẹ̀ la gbọ́dọ̀ bá rẹ̀, nítorí pé ọ̀tá Ọlọ́run ni wọ́n, ọ̀tá yín náà sì tún ni wọ́n. Lọ́lọ́run fi ṣàlàyé fún yín pé wa man yatawallahum fa ulaika humu zalimun, ẹni tó bá wá tẹ̀lé irú ìlànà àwọn èèyàn bẹ́ẹ̀, ó ṣàbòsí ẹ̀mí ara rẹ̀. Báyìí a rí wípé àyà yìí ó kó gbogbo ohun tí ń jẹ́ràn àwọn ẹ̀dẹ́ èèyàn tí wọ́n ṣe lẹ́sìn míì sínú, tí ń ṣe lẹ́sìn àwa mùsùlùmí sínú. Orí báyìí náà Ànábì sàlám dúró pẹ̀lú lílànà ìbáṣepọ̀ pẹ̀lú wọn. Gbogbo eléyìí tó bá ti dẹ̀ sí wọn láàmú, tí ò ní wọn lára, tí ò sọ pé tó wù wọlé sọ irú wọn ń kọ́ bẹ́ẹ̀, á ṣe kí ni ńkọ́, á bá wọn ṣe dáadáa ní ìbáṣepọ̀ tó dán mọ́rán. Débi pé ńgbà tó di irú ẹ̀kọ́ báyìí náà ni gbogbo àwọn tí wọ́n jẹ́ sọ̀hábà náà ni wọ́n kọ́ látara Ànábì wa Muhammad sọ̀sọ́lá ló jẹ́ sí pé ńgbà tó di orí ìjọba Umar bin Khattab, ní tó wà nílẹ̀ náà ni pé wọn tó bá jẹ́ pé wọ́n ń ṣe mùsùlùmí, yálà wọ́n jẹ́ Yahudi àbújẹ́ Nasara, tó bá wà lórí ilẹ̀ àwọn mùsùlùmí tí wọ́n ṣọ́ra jẹ́ wọ́n bẹ̀, tó ń ṣẹ̀mí wọ́n bẹ̀, wọ́n ṣẹ̀mí ìṣẹ̀mí ìrọ̀rùn, wọ́n ṣe ìṣẹ̀mí àlàáfíà, ìṣẹ̀mí tó nífọ̀kànbalẹ̀ tààrà ni wọ́n ṣe. Ìyìn tí wọ́n kàn máa sọ ni pé wọ́n máa sọ jizya, wọ́n máa sọ owó orí fún ìlú, fún ìjọba. Owó orí tó sì ń san ilé àǹfààní gbogbo ìlú náà ni. Ìgbà tó di àsìkò Umar, wọ́n fẹ́ gbowó orí lọ́dọ̀ bàbá àgbà kan tó jẹ́ Yahudi ni. Wọ́n dọ́dọ̀ ẹ̀, wọ́n ti pààrọ̀ ọdọ̀ ẹ̀ bí ẹ̀mí jẹ mẹ́ta kò rówó kó dalẹ̀. Wọ́n bá wọ déwájú Umar bin Khattab. Ìgbà tí Umar rí, Umar ní ha. Ìgbà tó ní wọn lówó ẹ̀rí, bàbá ni ọ ń béèrè bàbá, àá bàbá, ó sanwó orí ni. Wọ́n ní ìlú yìí mọ̀ yìí pé nígbà tó ń bẹ ní Ṣàngó Òde, tó ń bẹ lọ́dọ̀ ọ̀dọ̀ tààrà, òun máa ń sanwó òun kó lọ gbé gbogbo fáìlì wa, òun sanwó òun déédéé. Ṣùgbọ́n nígbà tó di pé àgbàdé, òun ò lágbára àti lè já lamba àti lè dààmú láti kó yọ lórí pé òun lè sanwó orí, nítorí náà nǹkan báyìí ni wọ́n mọ̀ ṣe pàṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀ pé ọya bàbá yìí láti sin lọ, ẹ bẹ̀rẹ̀ sí máa fún níye báyìí lóṣooṣù. Lórí pé bẹ̀rẹ̀ sí gbowó oṣù láì ṣiṣẹ́, kò sí pé san jíjí àmọ́ lórí pé ó bẹ̀rẹ̀ sí gbowó oṣù. Irú ètò yìí inú Islam náà láti rí gẹ́gẹ́ bí níta kọ́ tí Ànábì sàlám kọ́ gbogbo àwọn sàhábà, tí Ànábì sàlám ti fi kọ́ gbogbo ẹni tí bá ń jẹ́ mùsùlùmí, tó fi kọ́ gbogbo ayé. Báyìí ni àjọṣepọ̀ bó ṣe rí lélẹ̀ láàrin Ànábì wa Muhammad àti gbogbo àwọn ẹlẹ́sìn míì ní gbogbo àwọn ìṣesí wọn àbí inú àwọn ìlànà wọn. Ànábì sàlám máa ń gbà wọn láàyè kí wọ́n ṣe bó bá ṣe fẹ́ nígbà tí wọ́n bá ti dojú ìjà kọ ẹ̀sìn wa, nígbà tí wọ́n bá ti dojú ìjà kọ ìlànà wa. Àfi ká jẹ́ kí Ìbáṣepọ̀ tó dánmọ́rán kó wà láàrin wa. Nítorí kí ni o? Nítorí pé kí àlàáfíà bá lè jọba, kí àlàáfíà bá lè jọba, kí ìfẹ́ bá lè gbòòrò nínú àwùjọ ọmọnìyàn náà ni Ànábì sàlám fi bá wọn lò pọ̀ ní ìbálòpọ̀ tó dánmọ́rán, tó dáa, tó yọrantí, débi pé orúkọ tí Islam gbé wá sáyé náà ni ó jẹ́ kí orúkọ nìkan ni ó jẹ́ kó lè máa gba ìròyìn pẹ̀lú orúkọ rẹ̀ tí ń ṣe Asalam. Ìwọ̀nba nítorí àsìkò báyìí náà ni a ti ṣe láti dúró nípa àwọn àlàyé lórí báwo ni ìhà tí Ànábì sàlám kọ sí gbogbo àwọn alukitab, báwo ló ti rí. Abẹ́lẹ́ ọ̀nba nínú kẹrẹ̀, nínú àánú rẹ̀, wọn bá tá a gbọ́ ìkọlọ́n jẹ́ kí o ṣe wá láǹfààní, kọlọ́n jẹ́ kó wúlò fún wa ní ayé àti ọ̀run. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.